Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Thank you, thank you, thank you.
Thank you. Let's go back to our seats.
Alhaja Queen Ibiwunmi Salawat Abeni African Tina Turner.
Please, let's go back. Let's go back. Hello. Please, can we go back?
Afínjú onílù onílù Ìyáàdé.
All the camera people, let's go back. Thank you, thank you, thank you, thank you,
Ìbíwùmí Àbẹ̀ní. Surprise, surprise, surprise.
thank you very much.
Ladies and gentlemen, what
Please, let's all
please, ladies and gentlemen, we'll be very happy if you could go back to your seats. Alhaji Suleiman Ajóbíewé, Abẹ́kẹ̀ Kọ́sítọ̀ Sidiki, Bàbí wa, thank you.
thank you. All right, ladies and gentlemen, can we stop the music for now, please?
Queen, please stop the music.
Let's stop the music for now.
Thank you very much.
Now we have achieved the surprise. Can we all go down? Cameramen, celebrants, friends, children of celebrants, let's go down.
Ladies and gentlemen,
Thank you.
please go and have your seats. This is the surprise we have planned.
Ẹ ṣé, ẹ ṣé o.
Queen Salawat Abeni, Okú oríire mi o. Congratulations to you. Happy birthday. Make no busy, please. Ẹjọ́ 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 nílùú ẹjọ́. Ẹjọ́ tó bá ti ṣe ẹjọ́ ọjọ́ ìmáa kọrin. African Tina Turner. Okú ìnáwó ẹ̀ní. Okú ayọ̀ ẹ̀ní. May the Almighty God continue to be with you. This is a surprise party for you. Ẹ jẹ́ ká everybody lọ jókòó ẹ jọ̀ọ́.
Ó ṣọ́ọ̀kù ọba kan.
Ẹ jẹ́ ká fẹ̀mí jókòó.
Please, you have to leave this place.
Ẹ rọra ẹ rọra ẹ jẹ́ kí n kó bí ẹjọ́. African Tina Turner. Àbẹ̀ní Àdé. Queen Salawat Abeni Ìbíwùmí.
All right, people, people, people. She's the only one. All the people taking pictures with phone, go back. Cameramen, you will have pictures to take too. Step back.
Wọ́n ní ká kí Salawat Abeni. Èmi wà bí Àjọbí owó wà bí. Alájà Queen Salawat Ìbíwùmí Àbẹ̀ní African Tina Turner. Ọmọ bàbá mi Halidu Ajíṣẹ́fí ní Ọjọ́mu. Ọmọ màmá mi Mọ̀mọ́nàtù Ajíṣẹ́fí ní ọmọ Ọjọ́mu. Àbẹ̀ní Àdé. Sàláwà tí ò lọ́gàá. Dàdá àwúrú yálẹ̀ yá ní ọkọ. Dàdá olówó
Let's all rise.
Shall we all rise?
Please, let's all rise. I want only immediate family standing with her.
And her grandchildren.
And all of us who are standing already, after three, we have something special we want to do for her. After three, we shout, "Happy birthday, Queen Salawa." Please, I need all of us to be standing now. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wá dìde dúró. God bless you. Ọlọ́run á pọ́n yín náà lé. Thank you very much. So, are you ready, people? After three, we shout, "Happy birthday, Queen
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.